Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Náà ni ó ní 25 ni design ẹ̀ méjì ní 25,000. Ṣe ti rí 25 ni mo ṣẹ̀já ni. Tó bá fẹ́, wọ́n lè bẹ double ẹ̀ kó ra méjì, wàá kàn bẹ̀rẹ̀ sí fi gbá wọn kò sí kò ayé ò lè ra méjì. Àṣà yìí ẹ lọ́n ti ẹ nìyẹn. Tó bá ya fọ́tò, kò sẹ́ni máa dá kan mọ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ ní dáyàwó yín ní okòwò, ẹ ní fún ní iṣẹ́ tó fẹ́ ṣe. Men, ó yẹ kẹ́ ẹ support ìyàwó lórí business. The little you have, the little tó ní, kó ṣe fún ìyàwó ẹ, kó dẹ̀ máa ràn lọ́wọ́. Kẹjọ kó obìnrin délé, báwo lọjà lé ní ṣọ́ ẹ tà, ṣọ́jà ṣe, ṣọ́jà mọ̀, ṣọ́jà. Bí mo ṣe wà yìí, ẹ̀yìn ọkàn máa ń sọ fún mi pé, ah, woman yẹn kan máa ń pọkọ ẹ̀ ló máa. Bí mo ṣe bá ń sọ, ọkọ mi ò sí nílé, ọkọ mi ò sí lẹ́kọ̀ọ́ bọ̀. Tó bá pé irú àárọ̀ ẹ̀sìn, bóyá máa gbé jí mi láàárọ̀, bóyá pè mí báyìí, ẹ̀ ló báwo ni àṣàbí, káàárọ̀ o, wàrà àánú gbà o, inú adùn o, kìíní kan. Ó ti gbàdúrà fún mi gan, wàá tà, wàá ṣe kìíní kan. Ó ti gbàdúrà fún mi lóní rẹpẹtẹ pé àjọ sílẹ̀gbẹ̀ẹ́ ara wa. Ìyẹn gan lásán ó máa mú ọkàn ìyàwó ẹ̀ balẹ̀ pé ká ní ẹ̀jọ́ gbé náà. Jẹ́ kó mọ̀ ẹ́ pé yes, ó important nínú ayé ẹ̀. O ò lè ìyàwó ẹ̀ sìn, ò lè gbàdúrà fún kóbìnrin yẹn máa ṣépè fún ẹ. Ẹ ní ṣe dáadáa sáwọn ìyàwó lẹ́yìn. Give your wife best. Let her have the best kí àlè tó jẹ. Ẹ̀yin mi, ẹ máa wà nínú ilé yín, ẹ máa wà, ìyàwó ẹ máa wà wá dẹ lọ síbi kan, wà ló máa ra pepper soup fálè. Ìyàwó ilé ẹ kò fẹnu kan pepper soup tọdún fi parí, ṣùgbọ́n wọ́n máa lọ ra pepper soup yẹn ṣáá ní gbogbo ìgbà fálè ní. Àlè ló ń jẹ pepper soup, àlè ló ń fi gbogbo nǹkan ló ń tọ̀pù. Ìyàwó ilé ò rí nǹkan kan, ìwọ̀nba nǹkan tó bá rí náà ló máa bẹ́ẹ̀ jẹ. Kí ló dé tó o gbé ìyàwó ẹ kó o jájọ ṣe fàájì, ká ṣeré kiri? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn tó mọ fa ọmọ mi fi ó ń ṣe kínní. I always choose myself as an example. Woman kan wà ní ìyá Ṣeun, ó wà wájú, kí lorúkọ bíbà ilé epo Mobil là ń pè ilé epo yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣé Mobil ni ilé epo Fúnláyọ̀? Tẹ́lẹ̀ ó ti change from Mobil, but Fúnláyọ̀ gangan, tẹ́ bá dé Fúnláyọ̀ yẹn, bèrè ìyá Ṣeun bẹ̀. Ibi iwájú ẹ̀ ni wọ́n gé ọ̀nà yẹn ní Fúnláyọ̀ yẹn, iwájú ẹ̀ kó kẹ́ tó dé Múlẹ́rọ̀ kù díẹ̀ kẹ́ dé Múlẹ́rọ̀ báyìí. NNPC nílé epo yẹn sì opposite ẹ̀ tí ni ìyá Ṣeun ẹlẹ́ran ọ̀gbẹ́ là ń pè. Tí n bá wà ní ṣọ́ọ̀bù mi bíbà, tí n bá ní kíní, ah, torí èmi ò ní ìdá tí máa sọ fún yín pé ẹ I'm this, I'm that, kíní kan. Ẹlòmíì máa máa parọ́ nǹkan tí ó tó ń ṣe, á lóun ò ń ṣe. Ìgbà kan máa mu red wine, máa mu orí ẹ kíní, mo lè mu. Nígbà tí mo rí pé Baileys fẹ́ ó fún mi, ó fẹ́ máa fún mi jẹ́ máa mo fẹ́ ṣé mo kàn tóbi, mi ò mu Baileys mọ́. Máa dídì sọ fọ́kọ mi ni Baileys ni mo fẹ́ mu, àdèrà Baileys fún mi. Nígbà tó yá, mo ṣe ìjẹ. Nígbà mo rí i pé owó Baileys wọn, nígbà tá a lọ ra Baileys oní light onígò yẹn, mo rí i pé yẹn ò tiẹ̀ kò bá correct mú. Original Baileys yẹn mo like, mo yá ṣe ìjẹ, mo ṣe ìjẹ sí Smirnoff. Bí mo ṣe wà kí wọ́n máa ní à madam kinní kan, èmi no, ó lè pìtàn bí Jésù ṣe kú fún mi bí ó dẹ̀ lè sọ fún mi pé ẹ tẹ́ ẹ bá kò sẹ́ni dọ́run rí, kò sí èèyàn kan tó dọ́run rí. Ohun tí Ọlọ́run fẹ́ lọ́wọ́ wa ni pé ká ṣe dáadáa, máa ṣe dáadáa sọmọ, kó o ṣe dáadáa sọmọ làkejì ẹ, kó o dẹ̀ máa ṣe ìdá mẹ́wàá, kó o máa ṣe ọrẹ, kó o máa ṣe dáadáa wájú Olúwa. Smirnoff tèmi ò lè ní kí n wọ ọ̀run, kò lè ní kí n wọnú ná. Kí ni ká fi sí àwọn ẹlòmíì tó jẹ́ pásítọ̀ ni wọ́n dẹ̀ sí? Tẹ́ ẹ bá mọ ṣìnà tí pásítọ̀ mi ń ṣe, ẹ máa lọ kàn má gbélébù ni. Ṣé Smirnoff tèmi eléyìí 20,000? Ṣé Smirnoff tèmi wàá mú yẹn ló máa ní kí ẹ̀ka máa ní ẹ madam ẹ torí má lọ sí èsì nǹkan máa mú wá máa ní mo mu Smirnoff ẹ, ó lè.
Ó lè pokùn sóko kan ẹni. Ọkọ mi bó jẹ́ mi fi fọ́ọ̀mù bẹ́ẹ̀ sọ́dọ̀la, anything bí a kò ní báyìí fẹnu kàn, kò sí bẹ́ẹ̀ ṣé lóògùn kò ní dá yín lóògùn. Ohun òun ni ìjọ òun àti mo ní mo fẹ́ jẹran ìgbẹ́ o, gbé mi lọ́dẹ̀ aṣẹ́wó wọn, mo fẹ́ lọ jẹran ìgbẹ́. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe tí á dẹ̀ wá gbé mi, á gbé omi sẹ́gbẹ̀ẹ́ wọn báyìí. Èmi á dẹ̀ máa jẹran ìgbẹ́ mi, máa dẹ̀ máa last minus fún mi, kò kàn ẹ́, máa mú kò kàn ẹ́, torí mi ò lè ṣiṣẹ́ báyìí kẹ́ ẹ wá expect pé kíkọ no, kò easy. Bọ̀ wọn pásítọ̀ mi lẹ́yìn tó bá mu ògógóró tọ́nú ilé ẹ̀, á tún ṣe ṣìnà, á bọ́mọ ìjọ sùn, á báyàwó níyàwó sùn, á bá kọrin sùn, ẹ̀ẹ́dẹ̀ máa ní kinní kan ìyí táwa ń ṣe tó jẹ́ pé mo ebi Smirnoff ni. Ẹ̀fẹ̀mí àti Jésù lẹ̀, ẹ̀fẹ̀mí àti Jésù lẹ̀ gẹ́gẹ́ ìjó dájọ́ ọwọ́ ẹ̀fún mi, ẹ̀fí mi lẹ̀. 20,000 lélẹ̀. I will never come here kí wá àwọn kan máa máa parọ́ fún yín, wọ́n máa ṣe holy holy. Ṣé kò yé yín? Mi ò holy holy kan. Ọlọ́run rí ọkàn mi pé ọkàn mi gangan báyìí ò ní ìgbàgbọ́ mi. Tí n bá ti ń gbàdúrà, tàdúrà mi ń gbà, kí ló fẹ́ máa bá mi sọ? Kí ló fẹ́ bá mi sọ? 20,000 mo ti mú yẹn tán. Eléyìí náà 20,000. Ẹ tó ra pepper soup fún ìyàwó ẹ, 20,000. Ra pepper soup fún ìyàwó ẹ, jẹ́ kí ìyàwó ẹ náà mú pepper soup, jẹ́ kí ìyàwó ilé ẹ náà taste pepper soup. Tó o bá rí i pé pepper soup kan wà ládùúgbò ibi tó ń lọ gbé àná lọ, àlè lọ, tó rí i pé ó wà lára, tó rí i pé ó mú pepper soup fún ìyàwó ẹ, pepper soup mú. Wọ́n bá jẹran ọ̀gbẹ́ fún lẹ́ran ọ̀gbẹ́ jẹ́. Mi ò mọ bọ́kùnrin mi ṣe ń sùn tó máa jí. Ìmí inú yín èlò lélẹ̀? 20,000. Ìmí inú yín, inú ẹ̀yin ọkùnrin kò yẹ kó sùn, kò yẹ kó jí níbi ṣìnà orí burúkú tẹ́ ẹ máa ń ṣe. Ẹ dẹ̀ ṣe ṣìnà, ẹ wá ṣojú fẹ́ ìyà ń jẹ ìyàwó léyìn, ẹ wá ṣe sáfrà dẹ fún wọn lọ́tí, fún wọn lọ́tí, fún wọn lọ́tí. Àmú eléré eléré 20,000 lélẹ̀. Ẹ ṣe sáfrand. Ẹ̀yin tẹ̀ tí ra rú something like this lọ́wọ́ wa rí ṣe é, wọ́n ti redesign ẹ̀, 20,000 ni. Ẹ ṣe sáfrand fún àwọn àlè lọ́tún lọ́sì. Eléyìí 20,000, eléyìí lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì. Ẹ̀yin kan máa wà, ẹ ní san school fees àwọn ọmọ yín, ṣùgbọ́n ẹ máa san school fees àlè yín, ọmọ àlè yín. Sórí ẹ̀yin ọkùnrin mi burú ni. Àwọn ọmọ tí yín tẹ̀yìn bí, ẹ ní san school fees wọn, ṣùgbọ́n àwọn àlè yín 20,000. Àwọn àlè yín tó ń jẹ́ single mother, ẹ̀gbá ẹ̀sánwó ilé wọn, owó ilé tí wọn ò ní due. Ó bá ti dọ̀rọ̀ nílé dẹ̀, má máa sọ fún ìyàwó yín ni àti sanwó ilé o, a máa sanwó ilé o, a máa san. Ṣùgbọ́n àlè yín, ẹ ti mọ, ẹ̀yin lẹ ní nọ́mbà bàbá landlord ẹ̀ tí ń lẹ máa sanwó lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ọmọ tìyẹn ni ò gbọ́dọ̀ sùn ta, ṣùgbọ́n àwọn ọmọ tiẹ̀ tó fi àtọ̀ ẹbí pẹ̀lú ìyàwó ẹ̀, àwọn yẹn nìkan sùn ta. Ẹ̀yin ọkùnrin mi, ó yẹ kí wọ́n kan ìmágbélébù bíi ti Jésù yìí. Kò yẹ kí ẹ̀yin ọkùnrin mi, kò yẹ ká ẹ̀ máa rìn, kò yẹ ọkùnrin mi tí n bá wo ọkùnrin mi bò ṣe ń hùwà gan, máa ń wọ ẹlòmíì bàmá dẹ̀ mí rí fẹ́lẹ́ dà ẹ̀. Eléyìí 15,000 ni. Kò yẹ kí ọkùnrin mi kò yẹ ká ẹ rí ọ̀run wọ̀ rárá. Ẹ wá mú àwọn ìyàwó yín, wọn ò ní, àwọn náà máa san school fees ọmọ. Obìnrin mi lọ́wọ́ máa san school fees ọmọ, lọ́wọ́ máa san school fees ọmọ, lọ́wọ́ máa san. Ṣùgbọ́n àwọn àlè yẹn, wọ́n á mọ̀ yín bíi bàbá dáadáa. Àwọn ọmọ tó jẹ́ pé ẹ̀yin kọ́ lẹ ní, ẹ̀yin kọ́ lẹ bí wọn, ẹ̀yin kọ́ lẹ ní àtọ̀ tẹ́ fi bí wọn. Ayé tá a ti ẹ̀dẹ̀ wá wà ní ìsìn, ayé tá a wà ní ìsìn, ìjì irú Prissy Juice yẹn ní ìsìn, ohun tí àbúrò mi ṣe pẹ̀lú bàbá ọmọ ẹ̀ yẹn, ó ti jẹ́ kí gbogbo àwọn obìnrin kan nísìn kí orí wọn kan máa wò pé à ẹ̀já kan fún láàyè kò kó náà ṣojúṣe àwọn ọmọ. Ṣó lórí burúkú ni most of you ní ṣé ńgbà tó bá ti jẹ́ pé ó bá dọjọ́ ẹ̀yẹ lẹ máa dágbádá wèrè, ẹ máa dá sọ́rùn, ẹ wá máa ṣe bí ẹni tó wà òkè, ẹ máa ṣe bí ìgbà tó jẹ́ pé gbogbo bùkátà ayé yẹn, ẹ gbọ́ gbogbo bùkátà yẹn délẹ̀.
Ẹ ti mọ̀ pé tó bá dọjọ́ iwájú ẹ, most of you, oúnjẹ ọmọ máa kan lẹ́nu yìí. Àlè ń gbádùn ju ìyàwó ilé lọ. 18,000 lélẹ̀, 18 rẹ̀. Àlè ń gbádùn ju ìyàwó ilé lọ. Àlè ń gbádùn. Kí ni èmi máa kà bíi pé ọ̀lẹ ń gbádùn ni? Àlè ń gbádùn ju ìyàwó ilé lọ. Ìyàwó ẹ tó fi àwọn ọmọ ẹ bí 18,000, tó rò pé lọ́jọ́ ọ̀la àwọn ọmọ ẹ, o fẹ́ jókòó, o fẹ́ ṣe dáadáa lọ́jọ́ ọ̀la àwọn ọmọ ẹ, o fẹ́ ṣojúṣe wọn dáadáa, o fẹ́ ṣe bíi bàbá. Ìgbà tó jẹ́ pé most of you gan, ẹ ti tọ́jọ́ ọ̀la àwọn ọmọ yín. Ẹlòmíì go ready àti ṣe bàbá ọmọ mọ́. Ẹlòmíì ti ready, ó ti fi ọjọ́ ọ̀la ẹ̀, ó ti fi ṣe pàṣípàrọ̀ ògùn ayé ẹ̀. Ẹ̀yàwó máa lọ lé àlè. Èrè lélẹ̀.
15.
Mo like bead kékeré, ó kàn ra wọ̀ sórí aṣọ. Ah, ṣe. Lọ fi sọ́rùn, kò jẹ́ kí n kán wá rí lọ́rùn ẹ̀. Lọ dájọ́ kó fi sọ́rùn. Ẹ́ kò ṣe ní ṣò sórí ẹ̀ dáa ni ò ń gba salary bí ṣó wà òkè. Ìgbà tó ń ṣe báyìí dé, tó ń jójó arìndìn bíbá táwọn fans mi fún ẹ lówó, rántí pójú ẹ máa ṣò. Ojú ẹ jójójú síbi kò ṣò. Orí ẹ dáa lọ́rùn. Ẹ wò má gbógbójú gbó dìde dúró bí wọ́n ṣe ń ṣe fashion nìyẹn ló lọ́ọ̀kan. Ṣé ẹ ti rí lọ́rùn ẹ̀? Ẹ rí wóye fine lọ́jọ́ kòjọ́ kòjọ́ dàbí ọparun mọ̀gán ojú òun máa ṣe. Èló nìyẹn? 15,000. Ẹ bóyá fine. Ìyàwó ẹ, àwọn ọmọ ẹ tó, àwọn ọmọ ẹ tó bí, tó fẹ́ kọjọ́ ọ̀la wọn dá, wàá máa san school fees àwọn ọmọ ọlọ́mọ. O ò dẹ̀ bàbá mi ò mọ bí school àwọn ọmọ ẹ ṣe rí. Bàbá mi ò dé school àwọn ọmọ ẹ rí. Nígbà táwọn ọmọ mi wà Nàìjíríà bí bàbá ó máa lọ school, kí ló tí ò ní lọ school lélẹ́lẹ́?
15.
15,000 lélẹ̀.
Tiny méjì náà.
Bàbá wọn máa lọ sí school, wọn máa dé school wọn, gbogbo èèyàn mọ̀ náà. Even gbà táwọn ọmọ mi wà fóbì mi bíbà, tó bá ń ṣe kinní kan school, end of the year party wọ́n ṣe, bàbá wọn máa wà bẹ́ẹ̀, ọkọ mi máa wà bẹ́ẹ̀. Kò nídìí pé kí o kó bí ọmọ kí àwọn ọmọ ẹ kọ́ má jèrè ẹ̀. Ẹ̀yin ọkùnrin kan wà, ẹ gbégbé kí èló lélẹ̀? 10,000 lélẹ̀. Ẹ gbégbé kí àwọn ọmọ yín jèrè yín. Eléyìí 5,000, eléyìí 5,000, 5,000. Ẹ gbégbé kí àwọn ọmọ yín jèrè yín. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn. Èló lélẹ̀?
26, 22.
Ní sùúrù jẹ́ mo ní 26 àná. Ṣé ẹ rélẹ̀? Ẹ rántí jewelry, ẹ rántí ìgbà tí mo ṣe ń China, àjọ èmi àti yín àjọ délé alágbẹ̀dẹ, 26,000. Ẹ jẹ́ ìdíje kẹ́ ẹ̀ wo bó ṣe gùn. 26,000 ele látàárọ̀ a ṣe dẹ́ndẹ́búlà ṣẹ́nu ṣọ́ọ̀bù. Ẹ mọ̀ anájà tàṣẹ ìgbà inú ẹ̀ la máa dáhùn kọ́sọ̀ nínú àwọn online kìíní a máa dáhùn lọ. Ẹ wò ṣé yìí 26,000 lílẹ̀. Ẹ wo design yẹn, 26,000 ni, 26,000. Ẹ rí bó ṣe ṣe ó gùn dáadáa, 26,000 ni. Ó bá rí i pé kò gùn tó ń tí ẹ, ẹ̀yin tẹ́ fẹ́ kàn ọ́n daddy yín kan gùn délẹ̀, ẹ bá ra méjì nínú méjì tẹ́ bá rà, ẹ lè ṣe ọwọ́ méjì gan nù àbí kó tiẹ̀ tún lé gan. Ṣóye yín? 26,000 lélẹ̀. Mo ṣe direct lọ́dọ̀ alágbẹ̀dẹ, mo ṣe ni. Bóyá o ní 24 dà.
22 lélẹ̀, 20.
24, 26, 24 ní next. Tó bá 26 wọ̀n mi, ẹ fún mi 24. Ẹ bá mi mú, ẹ bá mi. Ok, wúmọ̀ ẹ̀kan yẹn torí customer kan wá bọ́ ẹ dé báyìí, wọn náà kọ́ ṣẹ̀wà lọ́wọ́ rẹ̀. Ele 24 lélẹ̀, ṣẹ́tìrì 24 lélẹ̀. Omi bó ṣe wà yìí, ẹ lè fún àwọn alágbẹ̀dẹ. Bóyá ẹ bá ẹ fẹ́ràn pé kíní à mo fẹ́ tún fọ̀, mo fẹ́, ẹ lè fọ̀. Ó ní Ẹ̀yin tẹ́ ẹ rí mi nígbà tí mo wà ní China tí mo ṣe, tí mo lọ sọ́dọ̀ alágbẹ̀dẹ, ẹ rí mi bẹ̀. Fúnra mi ni mo ṣe. Ṣẹ́rí 24. Tẹ́ bá lọ wò ó pé àkíní ó sì bá a ṣe tọ́ba la kìnìún nìyẹn tí gbogbo ẹ̀ tán, ó ní 24,000. Ṣe ti rí? Ẹ lè lo méjì ẹ̀. Very beautiful. Mú kan sí wa kí n fi sọ́rùn kan. Ẹ lè lo méjì ẹ̀, ó fine gan. Ẹ wo bí kíní ẹ̀ ṣe rí. Ẹ̀yin ọkùnrin míì, níbi tí ẹgbẹ́ ya ìyàkuyà dé, ẹ tún lọ máa bá àlè ṣe òkú ìyá ẹ̀, òkú bàbá ẹ̀. Àlè yín, ẹ bá ṣe òkú ìyá, ẹ lẹ ṣòkú bàbá, ẹ̀yin lẹ máa pe léré, ẹ̀yin lẹ máa pẹran, ẹ̀yin lẹ máa pa màálù, ẹ̀yin lẹ ti máa débẹ̀, ẹ máa máa kúrò, ẹ máa máa ga lórí àlè àlè. Ṣùgbọ́n tó bá kan ìyàwó yín, 24 lélẹ́yìí o, ó ní 22. Ẹ wọlé, mo like 22 yẹn, 22 yìí mo like ẹ̀. Mo like ẹ̀ gan. Tó bá kan ìyàwó yín, báyìí mú 22 yẹn mẹ́yọ̀ kan sí wa. Tó bá kan ìyàwó ilé yín, ẹ ní bá a dá sí i. Òkú yẹ tó bá kú, obìnrin yẹn ló máa ṣe wàhálà, ló máa lọ ra màálù, ló máa sáré, ló máa ṣe, ló máa mọ̀, ló máa máa sáré kiri. Wàá dẹ̀ máa fọ́ ṣẹ́rí, wàá máa fọ́ gbára wọn. Ṣẹ́tìrì 22 lélẹ̀, wàá máa fọ́ máa sẹ́, ah, owó pọ̀ lọ́wọ́ mi, iṣẹ́ yẹn ni mi ò sì gbowó iṣẹ́ yẹn ni, àìṣe wa ò lọ déédéé ni, kíní kò lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ ti àlè ẹni, o máa rún parun sẹ̀ sí ni, bó ṣe máa máa kúrò, máa máa ga lórí ìyàwó oníyàwó, lórí burúkú olòṣì ọkùnrin. Oní 22 lélẹ̀, oní 20,000, mú kan sí wa ní oní 20,000, 20,000 lélẹ̀, gbogbo ẹ̀ ló yé kébù. Wàá máa kúrú, wàá máa ga ni lórí ìyàwó oníyàwó, lórí òbò tó ní jèrè. Torí ẹ̀yin kan wà tó jẹ́ pé à ọbọ̀ òun jèrè lẹ́yìn ọkọ ẹ̀ lè jèrè, ẹ̀ lè jèrè, ó lè ṣe ṣìnà kó o jèrè ẹ̀. Bó o ṣe wà yìí gẹ́gẹ́ bí ọkùnrin, ṣẹ́rí 20,000 lélẹ̀, mára méjì èlé ṣá máa ní èrò nǹkan. Ṣẹ́rí bó ṣe ó dúró re lórí òbò olóbò, lórí ìyàwó oníyàwó, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? 20,000 lélẹ̀, méjì ẹ̀ yìí ó jẹ́ 40,000, méjì ẹ̀ 40,000, 140 cm centimeter, 140. Torí ẹ̀yin lòmí máa fi nílé kíní kan, kíní mítà àbí kílẹ̀ tiẹ̀ máa ń béèrè lọ́wọ́ mi, how many kíní kan ni 140 nìkan sí ẹgbẹ́ má ní kò jù bẹ́ẹ̀ lọ, mi mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Mo sọ fún yín, orí ọ̀fẹ́ ni mo fi bẹ̀rẹ̀ sí ta jewelry. Mo rí fídíò kan bóyá àná ni tí mo share lórí Ọbańlá Elizabeth. 4 years ago ni mo bẹ̀rẹ̀ jewelry bí eré padà. Ẹ rí i pé mo sọ fún yín mo ti ta jewelry rí, but 4 years ago mo kàn bẹ̀rẹ̀ bí eré padà ni. Inú mọ́tò mo wà, mo wọ gíní wáìnì báyìí tí wọ́n ní tó bá fẹ́ ra ṣe bí eré ni. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú ṣé nìyẹn, ó dàbí pé set mẹ́rin péré mo fi bẹ̀rẹ̀, mẹ́rin ni gbogbo ẹ̀. Ó dàbí pé design méjì wá bíi méjì méjì ẹ̀ ni mo fi bẹ̀rẹ̀. Ṣùgbọ́n with my consistency, with hard working, ìkan náà ni kí wọ́n bá ti wà consistent pẹ̀lú hard working, mo dẹ̀ kóra mi ní pé kéèyàn kóra èèyàn níjànú. Ẹ lè rí mi kí n relé, kí n relé, kí n relé. Mi ò ń ṣe nǹkan, mi ò ń kọjá yàrá mi, mi ò ń wó èèyàn, mi ò wá gba aláàgọ́ ṣiṣẹ́. Mo ti ńgbà tí mo fẹ́ sọ ọ̀rọ̀ kan fún nígbà tí mo padà láti Canada sí Nàìjíríà, tí mo padà sí Nàìjíríà fún complete one year, one year. Ẹ̀yin fans mi tẹ́tí tẹ̀lé mi for long, ẹ̀ mọ̀ mi, complete one year, gbogbo party tí mo lò for the year kò ju mẹ́ta lọ. Gbogbo àwọn tó mọ̀ mí wọ́n mọ̀ bíbá.
Mi ì lọ party, kò sí tẹ́, mi ò raṣọ, mi ì bá wọn máṣọ, mi ì bá wọn lọ party, mi ò lọ nǹkan kan. Following year, mo bẹ̀rẹ̀ sí di guest àwọn èèyàn díẹ̀díẹ̀, because èmi fúnra mo mọ nǹkan tó ta mí lẹ́sẹ̀, èmi mo mọ nǹkan tó ń ṣe mí. Èmi ni, kí ni mo sọ? Èmi ni mo mọ nǹkan tó ń ṣe mí. Mo padà sí Nàìjíríà yìí báyìí, tó jẹ́ gbogbo tí n bá rí international passport gan, international passport máa ń rùn sí mi ni. Mo rántí ìgbà tí international passport mi tó expire, ìjọ kan lèmi tèmi àtọkọ mi àjọ máa ń ṣe nǹkan papọ̀ ni, tó jọ expire, òun ló lọ rí ló renew tiẹ̀, mo dá ṣe tèmi lọ́tọ̀ ni. Kí n tó ṣe tèmi, after one year ó expire, torí ó kàn gbogbo nǹkan kan rùn sí mi pé let me just kí n tiẹ̀, because mo fúnra mi ni mo bolúwa ní kí n máa lọ sílùú mi, kí n padà sílé. Padà sílé yẹn, ó dàbí ìgbà tó jẹ́ pé kí leléyìí ni. Mo jẹ́ padà sílé, mo dẹ̀ rán ṣiṣẹ́ mi. So kí n bá tẹ̀ ní mo ẹ ti ẹ̀yin gan mọ̀ náà bí gbogbo ìlú ṣe rí. You can't carry your passport pé o fẹ́ lọ travel. Nígbà yẹn gbogbo wàhálà COVID wà, gbogbo embassy ò ṣiṣẹ́. Nígbà tí embassy dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ gan, tọkọ mi sọ pé àwọn mo kàn ń wò báyìí ní mi ìbá ń tiẹ̀ bó ń ṣe ń lọ ṣe visa kí mo kàn ń wò ni. Ìgbà tó yá mi ni mo ṣẹ̀ ní òkè, because mo ti rò ó pin, mo rò ó pin náà débi tó yẹ pé mi ì mọ ibi tí mo fẹ́ gbà. But with pé consistency àti hard work àti ọkùnrin tí ò ṣerú ẹ̀yin ọkùnrin olórí burúkú tí mo fi ń ṣe example yìí tó fẹ́ mi sílé, he will always encourage me, má worry, everything máa wà okay, everything. Ẹ̀yin èèyàn ẹ mọ̀, mo sọ fún yín náà, odidi ilé mo gbé sórí social media, odidi ilé, two story building, hòtẹ́ẹ̀lì, ẹ̀yin gan mọ̀ náà, mo gbé sórí mi ì rí ta, mo gbé bọ́ síta kó lè yóò ṣe kínní direct ni, ẹ wá bá mi rà á, ẹ wá bá mi rà á. Mo gbé, mi ò rí ta o di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ọlọ́run fúnra rẹ̀ face tó bá bẹ̀rẹ̀ sí ta nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ tó nǹkan, ó ra nǹkan nísìn, ó fi 100,000 ṣòwò, from 100,000 ó yí orí 20,000. Ìwọ tó bá fẹ́ ṣe business, má sọ pé o 100,000, o fẹ́ rí 50,000 lórí 100,000 yẹn. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ò lè rówó. Tó sáré sọ di 20,000 lórí ẹ̀ immediately, o tún ti rà míì 20,000 yẹn, o sáré lọ mú àjọ, o ti wá àjọ kùn kọrùn ẹ̀ bọ̀. Èmi máa ń dájọ́ gan, mi ò ń ṣeré, mi ò bá òun ṣeré àjọ, torí owó yẹn tí wọ́n ròyìn pé ẹ̀ owó tá ẹ bá rí àwọn èèyàn tí mo àìmọye àwọn fans mi, customer mi, tó bá ti ó gbọ́dọ̀ rajà jù lọ́wọ́ mi, wàláì máa filẹ̀ lọ ẹ wá lọ ra lẹ̀. Àìmọye àwọn màmá, àwọn bàbá tí mo mọ̀ tó yẹ pé wọ́n máa ń ra nǹkan lọ́wọ́ mi gan, ọba ńlá àti rélè, wọ́n máa rélè, wọ́n máa rélè, tí máa ẹ wá ra lẹ̀. Ó máa dàbí ìgbà tó jẹ́ pé níbo ló bí ìgbà tó yẹ pé o fowó síbì kan ni, irú owó tẹ̀ kàn ń fi ra agbára wo ẹlòmíà tó o bá kó sórí ilẹ̀ tó a máa fi the end of the year, ẹ̀rú máa wá pé ṣé mi mo ní ilẹ̀ ìṣá, ṣé mi mo ṣe kí. It happens like that, and that has been my nǹkan tí máa ń ṣe for long nìyẹn. Mo ní woman kan bá adùnbárìn máa tó ṣì ló máa ń pè mí, ó wà náà kò iye oyin, iye oyin máa á sọ fún yín gbogbo àwọn ìgbà tẹ́mi bá ní yíyà yẹn, màmá ti ń lọ báyìí tí mo wọnú iṣẹ́ ìdí lọ yẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, màá tí gbogbo àwọn obìnrin yẹn wọ́n á jókòó tí iye oyin báyìí. Ẹlòmíì lè ní iye oyin ẹgbàá ẹ fi ṣe break, ẹ fi ṣe lunch, iye oyin ẹgbàá ẹ fi ṣe owó mọ́tò, iye wọ́n máa tó bá ti di break báyìí, wọ́n wá rí gbogbo iye oyin á máa jẹun, àwọn ọmọbìnrin yẹn báyìí máa pọ̀ lọ́dọ̀ ẹ̀rì. Tantalizer kan wà lájàwọ̀ estate, wọ́n wá gbé àpò kíní tantala, wọ́n máa gbé kiri, wọ́n máa rù kiri, wọ́n máa rù kiri. Èmi kẹ̀dẹ̀ rè láti ilẹ̀ ni gbogbo ọ̀n tó mọ̀ mí airport yẹn mọ̀ mí. You can't see me. Mi ò ń jókòó ráǹdì pẹ̀lú gbogbo àwọn obìnrin, mi ń jókòó, iṣẹ́ ni máa ń ṣe, iṣẹ́ mi ni mò ń ṣe.
Ẹ lè rí mi break time gan, bóyá ẹ máa rí mi, bóyá mo ń bá customer fà lọ́wọ́, mi ò ní break. So mo bá pè é ní, ẹ wá, màdàmú, ẹ wá, ń bo nílé yín wà, ń bo nílẹ̀ yín wà? Wọ́n ní à àti láti kí ni à kò jọ bí mo ṣe kọrùn bọ, mo ṣe kokùn bọ woman yẹn lọ́rùn lọ́dún náà lọ́rùn yẹn. Wàláì, bí eré ni. Tẹ́ ẹ bá rí ilé tó kọ́ gbàràmù gbàràmù, tẹ́ ẹ bá rí géètì ilé ẹ̀, tẹ́ ẹ bá rí compound yẹn, bẹ́ẹ̀ mi ṣe máa ń wá àwọn èèyàn lọ́rùn kiri bẹ́ẹ̀ yẹn. It has been my style. So fúnra ara ẹ, má sọ ara ẹ di o fẹ́ ṣe business, máa yí wẹ́rẹ́wẹ́rẹ́ pẹ̀lú bí eré bí eré, ó máa dín ńlá. Bí eré bí eré, ó máa dín ńlá. Má lọ tọrùn ẹ bọ gbèsè tẹ́mi ò ní ká. Má dẹ̀ ṣe àfarawé. Tó bá ti ṣàfarawé, tó wí pé àwọn ẹgbẹ́ mi náà ti ṣe kinní kan, àbẹ́ẹ̀rí nǹkan tẹ́nìkan ṣe, àbẹ́ẹ̀rí ibi tẹ́nìkan wà, àbẹ́ẹ̀rí ibi tẹ́nìkan dúró sí, àbẹ́ẹ̀rí oúnjẹ tẹ́nìkan jẹ, àbẹ́ẹ̀rí aṣọ tẹ́nìkan wọ̀, má wò ó. Everything will work the way you want it. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin bàbá rádaràda yẹn, ẹ̀yin kan wà nínú ayé yín, àlè tẹ́ ní, àlè ló mọ ló máa máa sọ ìgbà tẹ́ fẹ́ báyàwó yín sùn. Ẹ mú gbogbo ọ̀rọ̀ yín, ẹ máa gbé síta, ẹ máa máa sọ fún obìnrin ẹgbẹ́ obìnrin, ìyàwó tẹ́ fẹ́ sílé, ẹ máa sọ fún yín pé ògbọ́n orí nǹkan tí ìyá ẹ ṣe fún mi nígbà tí mo délé. Ìyá ẹ wò, ìyá ẹ wò, ìyá ẹ wò ni òkò ẹlẹ́kọ̀ọ́ tí òkò ẹ ní bọ́n ṣe ń bá obìnrin lò láyé ẹ̀, tó jẹ́ pé o bọ́ síta, òun lọ bá àwọn obìnrin, òun lọ sọ fún obìnrin kẹ́ orí nǹkan tí ìyá ìṣe ń gbà máa délé lánàá báyìí, mo yá wo mi ìṣe jẹun ẹ o, mi ìjẹun ẹ o. Ìyẹn wá ń kúrú, ó ń ga, ó ń kúrú, ó ń ga, ó ń gbóúnjẹ fún ẹ, àwọn ọmọ ọlọ́mọ ń gbóúnjẹ fún ẹ, wọ́n ń ṣe kinní kan, òròpó ti débi tọ́kàn ẹ balẹ̀. Ọkàn ẹ ò lè bá, ò lè nífọ̀kànbalẹ̀, torí ọkùnrin tí ò bá ti tọ́jú ìyàwó àtàwọn ọmọ ẹ̀, ìyàwó ẹ̀ gangan ló fẹ́, bóyá o fẹ́ ní ṣùlọ́kà ni, bóyá o fẹ́ love ni, tó ti jẹ́ pé ìyàwó ẹ̀ òun ló ń ṣe abiyamọ fún ẹ, tó sọ pé ìyàwó mi lélẹ̀, tó wá di pé ìgbà tí nǹkan díẹ̀ wá wà lọ́wọ́ ẹ, ó wá fi obìnrin yẹn sílẹ̀, ó wá lọ gbé àwọn kan tó rò pé àwọn yẹn gan, àwọn yẹn náà bá ojú agbomu. Kò sóbìnrin tí ò fine. Tó bá jẹ́ pé ó dúdú, kó dúdú, á dúdú. Tó bá jẹ́ half done, á half done. Tó o bá ti tí ọkùnrin bá ti wà láyé yìí, tí ò bá ti ọ̀nà nǹkan tó ní, tó ti ọ̀nà wife ẹ, tó ti ọ̀nà ìyàwó ẹ, ìwọ gan fúnra rẹ o ò lè dẹni tó máa ọ̀nà. Wọn ò lè ọ̀nà ẹ, because number one, nígbà tó bá ti fi ìyàwó ẹ sílẹ̀, tó jẹ́ pé a lè ta ilé ẹ̀ ló ti ń jẹun, ilé ẹ̀ ló ti ń rò pé onífọ̀kànbalẹ̀, ilé ẹ̀ ló ti ń rò pé kíní mo tẹ̀ wá ní à àwọn bàbá yẹn ẹ máa rí ẹ̀yìn kan á ní ẹ ṣé ọkùnrin tó lé síta, ọkùnrin tó ọkùnrin, ìwọ ọkùnrin tó ti léyàwó ẹ̀ síta, tó fi ní ọkàn balẹ̀, tó dénú ilé yẹn tí lè kan mọ́ ẹ lára, obìnrin tí o ò bí léèrè pé kí ni nǹkan tó jẹ́, o dé láti kíní gan, o ò ní kí ni àwọn ọmọ ẹ kàn school, kí ni àwọn ọmọ ẹ dà, kí lẹ ṣe, báwo ni o ṣe gbó yẹ, o wá ní kí inú ilé yẹn má gbóná mọ́ ẹ lára. Inú ilé yẹn ò lè rọgbọ, kò lè tutù mọ́ ẹ lára, torí pé kí ni? Kò ń ṣe pé ẹ̀yin bàbá yìí, most of you, ẹ máa ń lọ sórí burúkú yín síta ni, ẹ máa máa show love sí àwọn tí wọn ò ń ṣe àwọn ọmọ tẹ́ bí. Ẹ máa show love sí àwọn tí ò ń ṣe ọmọ tẹ́ bí. This is not pé èèyàn ń sọ̀rọ̀ ẹnu mi ì fi sọ̀rọ̀ ẹnu láti ilẹ̀ sí. My children can never tell you pé ẹ mummy, nǹkan kí ni mo kí lèmi rà, àwọn nǹkan bíi kára bàtà, kára gèlè, ẹ sky, mummy, I want to buy so me one gown o, àwọn aṣọ bẹ́ẹ̀ yẹn, I want to this, I want that. Ó wá kan school fees, ó wá kan. Mo fi Kristi tí mò ń sìn búra, Ọlọ́run gbọ́, bàbá wọn lónìí, wọ́n máa send ẹ̀ sí bàbá wọn ni. Wọ́n bá ti send bill sí bàbá wọn, wọ́n ti use mọ́ pé, "Ah, my daddy will pay." Wọ́n ti use mọ́ pé it's my daddy. Wọ́n ti mọ̀ pé responsibility bàbá wọn nìyẹn. Ẹ̀yin ọkùnrin kan wà, olórí burúkú ní ẹ̀. Ọmọ yín, ẹ̀ mọ school, ẹ̀ mọ iye school fees táwọn ọmọ yín ń san.